Sisi Alágbo, kò sẹ́ni tó ní kó má gbé díẹ̀ wá o sórí, kó má ṣe ìdí ẹ̀ bó ṣe wù ẹ́. Kò sẹ́ni tó ní pé kó má do ọkùnrin 10 papọ̀, o lè do mẹ́jọ papọ̀ tẹ̀bọ̀ jẹ́ kó jẹ́ kọ́nà ẹ̀. Ṣùgbọ́n tó bá ti dórí ìkànnì, àwa máa sọ̀rọ̀ sí, a máa sọ̀rọ̀ nípa ẹ̀, a dẹ̀ máa fún ẹ, a máa fún ẹ jẹ́ kóbá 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 kóbá. Ìwọ Sisi Alágbo, ẹni ọlá, àánú ẹ ló ṣe mí o tó jẹ́ kí bẹ́ẹ̀ dágbọ̀ràn. Ọmọ kékeré ara ẹ̀, o parí secondary school, wá tiẹ̀ parí ẹ̀ go fail jáde ní because o progress. Ó wá bẹ̀rẹ̀ sí ní ta àgbo nìyẹn. Gbogbo àwọn tó ń ra àgbo lọ́wọ́ ẹ, ó ṣe mí láàánú fún ẹ pé nǹkan tó ń pò fún wọn, ìdọ̀tí ni, nítorí pé ẹni tó bá ń ṣe nǹkan ìdọ̀tí tó ń ṣe yìí, tó ń fantasize, ó lè pààyàn. Anybody that has a fantasy, a very crude fantasy, a very cruel fantasy, and fantasized it and performed it and then send it on the internet and was and tó dẹ̀ tún jó, tó ń jó, tó ń jó, tó ń jùyàn, tó ń jùyàn, tó ń ṣe no be ṣá ṣá ṣá, no be ṣá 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 o, Sisi Alágbo, no be ṣá ṣá ṣá, tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, apààyàn ni. Àgbo ẹ̀ tó ń tà yẹn ṣe ní NAFDAC number? Gbogbo nǹkan tó ń fún àwọn èèyàn mú, ó ń affect mental health wọn, ó ń affect physical health wọn, ó ń fa kidney problem. And that is why 75% of the people that are suffering physical health in Nigeria are suffering from kidney infection and associated diseases, because a kì í wo nǹkan tá a mu. Omi wa ò pure, minerals wa ò pure, everything tá a mu ò pure. Ẹ lówó tó jẹ́ pé àgbo lẹ tún lọ mu, àgbo wọn yẹn ò pure, ẹ mọ nǹkan tó ń pò síbẹ̀. Irú Sisi Alágbo yẹn á máa fọ abẹ́ sínú àgbo ẹ̀, a máa fún yín mu. Àmọ́ nǹkan tó ń lò, ó lè mú ìgbẹ́ ẹnjìníà ẹ̀ kó pò pọ̀, oríṣiríṣi nǹkan kó pò pọ̀, àmọ́ ó ń pè fún yín ní infection, kó ń ṣe infection. Ṣóun gan ò ní infection? Ẹ wo ibi làgàlàgà ìdí ọkọ ẹ̀, ìbẹ̀lẹ̀ tí kọ́kọ́ máa mọ̀ pé ọkọ tó ń dó Sisi Alágbo, bàbá ńlá oní infection ni. Now, white thing discharge yẹn àti white thing tó wà níbi oko, ibi ẹpọn ẹnjìníà alágbo yẹn, ẹ rí i pé ó lè jẹ́ herpes ni, which is a very very infectious disease. Ó lè jẹ́ leech ni, ó lè jẹ́ yeast ni, ó lè jẹ́ cirrhosis ni, ó lè jẹ́ àwọn nǹkan oríṣiríṣi nǹkan. Máa wá kà fún yín nírọ̀lẹ́ nítorí pé mi ò rọ́jọ́ mú solókùn. So many things tó jẹ́ pé o infection, bàbá ńlá infection wọn ti tó bá swab bẹ̀ yẹn, tó swab ẹ̀ báyìí, tó swab ẹ̀, tó gbé lọ sí lab la tó máa mọ. But nǹkan tẹ́mi rí ní abẹ́ ọkùnrin yẹn, nǹkan tó jẹ́ pé ó wà infectious ni. Now, irú ọkùnrin yẹn dẹ̀ ń ó ń do obìnrin méjì papọ̀ at the same time. Irú ẹ̀ á wá padà lọ bá Farida tó jẹ́ ìyá Ikima tí yẹn para ẹ̀ mọ́. Obìnrin àwa, ìyá Ikima yẹn para ẹ̀ mọ́. Irú ẹ̀ á wá padà lọ bá ìyá Ikima tó para ẹ̀ mọ́, á tún kì the same oko tó kì sí inú àwọn alágbèrè olóṣó méjì yẹn. Ṣe rí pé ó ti ń spread ẹ̀ lọ́bẹ̀ yẹn? Sí ẹnjìníà alágbò yìí, kì í ṣe àwọn méjì yẹn nìkan ló ń bá ṣe o. According to information tó ń fly around on the internet tá à ń gbọ́, kò sí ni ojúmọ́ kan òbò kan Sisi Alágbo oní threesome sọnù. Nǹkan tó ń ṣe nìyẹn. Iṣẹ́ tí ọmọ tó lóun jẹ́ ẹni ọlá ètò ń ṣe látìgbà tó ti parí secondary school ẹ̀, òun ni ọmọge yọ díẹ̀ sẹ́yìn àrà fẹ́ sán ní tó ń ṣe nìyẹn. Sisi Alágbo is a bag of infectious diseases herself. Ọ ṣé rí ọkùnrin yẹn tó ń do yẹn, ó tún dó fùrọ̀ àwọn méjèèjì o. Sodiq Shina wa yọ, all of you, mo rí gbogbo yín. Ó ń dó fùrọ̀ àwọn méjèèjì o. Ṣe rí àwọn tó bá ti ní fantasy bẹ́ẹ̀ yẹn, gbogbo ihò tó wà lára obìnrin ni wọ́n máa ń dó, títí kanra imú, ojú, wọ́n gbé okó yẹn gan sí ojú, etí, ẹnu, ihò mẹ́ta tó wà lábẹ́. Ó yá, ẹ̀ mọ̀ pé ihò mẹ́ta ló wà lábẹ́ obìnrin: ibi tí obìnrin ti ń tọ̀ tó ń pè ní urethra, ibi tí obìnrin tó ń gba tó ti ń gbà bímọ tó jẹ́ vagina, àti ibi tí obìnrin ti ń yàgbẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo ihò tó wà lára obìnrin irú àwọn ọkùnrin yìí máa ń dó. And you can see that Engineer Kora Alágbo is a bag of infection. Ẹ̀yin tẹ́ ẹ bá sùn àwọn àyè títí ṣò, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ kó bá yín ṣerú ẹ̀ ẹ̀ Tèmítọ́pẹ́ Lizzy, irú ẹ̀ ni òkété máa ń wá tó máa ń like, nítorí pé kí ni? Òkété fúnra rẹ̀ is a bag of infectious diseases and a bag of Àwọn tó jẹ́ pé wọ́n máa ń ní fantasy ìsọnù, òun lẹ ṣe rí tó lọ sọ́dọ̀ ẹ̀, òun lẹ ṣe rí tó ń gbèjà ẹ̀, òun lẹ ṣe rí tí Sisi Alágbo bẹ̀rẹ̀ sí sọ pé ìyá àwọn abiyamọ ní àná. Now, mo ṣe bí wàá ṣe ṣó yìí o, Káyọ̀dé ṣe mo kàn ń àwọn nǹkan tí mo kàn máa sọ fún yín ni mò ń rélérèfé wípé ẹpọ̀n tó ní white patches káàkiri yẹn, ẹpọ̀n herpes ni. Ẹpọ̀n tó jẹ́ wípé STI, transmitted sexual infection, ó wà lára ẹ̀ ni. Ẹpọ̀n tó ní yeast, ẹpọ̀n tó ní cirrhosis, ẹpọ̀n tó ní nǹkan tó ń pè ní lich, lichen, ẹpọ̀n tó ní gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí ó lè associate wọ́n ẹpọ̀n burúkú oníkórópọ̀n àbọ̀ bẹ́ẹ̀ yẹn, màá wá gbé fún yín ní ìrọ̀lẹ́. Nírọ̀lẹ́ ẹ gbogbo oníkálukú kan máa ṣe, but in the health, public health dimension, ibẹ̀ ni mò ń gbé tèmi lọ. Is it good to do threesome and then put it out there? It is a total no-no. You can fantasize and do whatever you want to do in the corner in your closet. Why bring it outside? Why bring it outside? Àwọn group of blackmailers, ibi tẹ́ ti máa mọ̀ wọ́n nìyẹn. Anybody tó bá associate mọ́ òkété in the last 5 years, in fact, let me say like from 2021, tó bá associate ara ẹ̀ mọ́ òkété 2021, 2022, èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́. Ọ̀tọ̀ ni kéèyàn kọ́ mú torí tó bá sì lè fi ọwọ́ ara ẹ̀ record nudity ara ẹ̀ báyìí ẹ́ tó wá gbé fún èèyàn, tó bá jáde, èmi ò fẹ́ mọ ẹni tó jù síta, kò kàn mí. Ìwọ fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ló fi record. Sisi Alágbo òun ló ń record ibi tí ẹni tó pè ní ọkọ ẹ̀ tó ti ń báyàn sùn, tó ń mu ọyàn èèyàn, tí òun náà gbé ọyàn ẹ̀ tó dàbí pàdọ̀, tó wá ń ṣe báyìí, slippers, ọyàn ẹ̀ wá fly báyìí, ọyàn ẹ̀ wá rí báyìí. Àwa gbọ́n ta ti pé Sisi ẹ̀wò bọ́yàn ṣe dúró pẹpẹpẹpẹ bí figure eight, ọyàn wọn ò fà flabby. Ẹ ti mọ̀ pé ó pẹ́. Irú ọkùnrin tó ti fọwọ́ kan lọ Sisi Alágbo yẹn á ti lé ní 1,000 tó ti fún tó ti. Irú wọn, rough sex ni wọ́n máa ń ṣe, wọ́n dẹ̀ máa ń fantasize oríṣiríṣi and they are back of infection. Kí ni mò ń sọ ni wípé I'm talking about public health. Ṣe sexually transmitted diseases and infection, owó ńlá ló ń lọ síbẹ̀. O ò dẹ̀ lè bọ́ síta ṣàṣà lára máa rẹ́ni tó bọ́ síta tó máa fẹ́ pé òun yìí o, òun ní sexually transmitted diseases and infection. Ṣe rírú àwọn Sisi Alágbo yẹn, àwọn ló ń tà kiri, àwọn ló ń tà kiri, àṣírí wọn ló ń tú. Ọjà ló ń tà, ó ń tajà abẹ́, ó dẹ̀ tún ta nǹkan tó máa pààyàn. Irú omi wo ló fi ń ṣe àgbo ẹ? Ṣé o ní borehole níbẹ̀ yẹn? Ṣó wà filtered according to NAFDAC regulations? Nítorí omi tí wọ́n bá lè fi ṣe pure water àti omi tí wọ́n bá lè fi ṣe bottle water, òun ló yẹ kó o máa fi po àgbo ẹ. Ṣé níbi tí o ti ń pọn omi tó fi ń ṣe àgbo ẹ, ṣé ibẹ̀ wà sterilized pa? Ṣé ibi tó o ti ń ṣe àgbo, tó o ti ń po àgbo ẹ, ṣé ó wà sterilized pa? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. O wá ti kúrò níbẹ̀ nìyẹn, o wá tún ti di pé o wá lọ ń gbé àwọn nǹkan tí ò dáa wá sí orí íńtánẹ̀tì nípa ara ẹ̀. Ìwọ tó ń ṣe irú orí threesome yẹn, o wá ń polówó àgbo threesome wà o, àgbo fivesome wà o, wàá sọ fún NAFDAC, wàá sọ fún Ministry of Health, wàá sọ fún Ministry of Health, Federal Republic of Nigeria, ibi tí wọ́n bá ti ń ta àgbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti ń ṣe. Mo fẹ́ mọ̀, mo fẹ́ kó gbé jáde, nítorí pé olórí burúkú ọmọ àní ṣáì má fún ẹ lépè. Ẹni ọlá, olórí burúkú ọmọ ni ẹ. Ọmọ tó yẹ kó jẹ́ pé wọ́n ti rọpa níjọ́ súná òun ni ẹ. Apààyàn òun ló ń ṣe bíi tiẹ̀ yẹn. Tó bá dìrọ̀lẹ́, màá wá fọ fún yín. Nǹkan tí mo wà after ni pé ìbò èèyàn mélòó ni Ẹni Ọlá ti ta infection fún? Èèyàn mélòó ni ọkọ ẹ̀ tó jẹ́ Gini Akọ́rà tó ti bá sùn, tó ti bá yé àwọn obìnrin jẹ́, tó ti bá womb àwọn obìnrin jẹ́, tí wọ́n ti bá pelvic girdle àwọn obìnrin jẹ́, tí wọ́n ti fún àwọn obìnrin ní mental health illnesses? Nítorí pé obìnrin tó bá jẹ́ wípé abẹ́ ẹ̀ òórùn tí okó kan ti bàjẹ́, kò ní lè sọ síta, a máa fún ní psychological problem, á ibẹ̀ á lọ, á ní depression. From depression, ó ń lọ sí oko skoin nìyẹn. Àwọn mélòó ni àwọn people wọ̀nyí ti bà ayé wọn jẹ́ tí wọ́n ti rí bẹ́ẹ̀? Àwọn mélòó ni olórí burúkú nọ́ọ̀sì wèrè tó wà ní United Kingdom, olókólóbò tó sọ tó ti bà ayé wọn jẹ́? Irú wọn lẹ rí ìta yìí o, irú wọn lẹ rí ìta. Ẹ pàdé mi lálẹ́ Ibi tí màá ti wá yọ̀nà náà ẹ̀ dáadáa fún wọn. Position wo ni Farida ìyá Ikímọ́ wà? Ǹjẹ́ wọn ò ti bà ayé Farida ìyá Ikímọ́ jẹ́? Ǹjẹ́ a lè advice Farida ìyá Ikímọ́ yí pé kó máa fẹ́ Ẹnjìnìà Kọ́ra lọ? Ǹjẹ́ a lè advice Farida yí pé anytime tó bá wá fẹ́ kọ́kọ́, tọkọ ẹ bá ti wá fẹ́ bá ẹ sùn, kó máa lo condom? Ṣé ẹ gbọ́ bí tí mo ń lọ bẹ́ẹ̀ yẹn? I am talking about public health. I am talking about public health. Kò dẹ̀ yẹ ká máa reinforce bad behaviour irú eléyìí tí nọ́ọ̀sì wèrè olóbò pẹ́ẹ́lí aláyà pẹ́ẹ́lí tí gbogbo nǹkan ara ẹ̀ ò dáa tó wà ní United Kingdom tó ń promote promiscuity. Inú ẹ̀ ń dùn láàárọ̀ ẹ̀, ayọ̀ ẹ̀kún gan pé òun rí àwọn àgbàlagbà mẹ́ta tí wọ́n ní consensual sex. Ṣé yẹn là ń bá ẹ sọ ni? Ìyẹn kọ́ là ń bá ẹ sọ. Must sex be put on a public place? Must sex, two individual adults that consented, or five or three individual adults that consented to sex, must they put it on a public domain? A public domain which go or goes contrary to all that belief. Tó bá jẹ́ orí porn site ni a gbọ́, ṣùgbọ́n kó máa fly lórí WhatsApp, kó máa fly lórí inboxes, kó máa fly lórí messengers. Sister Adeola, Adeola Oshodi, thank you very much. I love you so much. Mo fẹ́ kí gbogbo yín ká lọ ka write up tí Sister Adeola tó kọ nípa ìyá Mahbub. Very beautiful, very beautiful, very beautiful. More grace your but I don't know why you cannot be a journalist. Ó jẹ́ pé nurse lẹ́nu ẹ fẹ́ ṣe. Anyway, gbogbo yín, ẹ pàdé mi lálẹ́, ẹ pàdé mi lálẹ́ níbi tá a ti máa máa sọ nípa public health implications nǹkan tí Ẹniọlá Olóṣó àti Ẹnjìnìà Kọ́ra Olóṣó tí wọ́n ṣe, tí wọ́n jù síta. Ẹ dẹ̀ rí i pé tó o bá ṣe pé o máa nà kankan báyìí sọmọ nìkejì ẹ mẹ́rin yòókù ara ẹni níbi tí wọ́n ti ń ba ayé ara wọn jẹ́. Wọn ò mọ̀ yìí pé àwa ọlọ́gbọ́n a máa rí òye ju bí wọ́n ṣe ń sọ yẹn lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sọ fún yín fídíò yẹn. Ṣe rí ẹnjìníà yẹn, ó ti pẹ́ tó ti máa ń lo àwọn obìnrin orí opportunity. Fídíò yẹn, wọ́n ti ṣe, wọ́n ti yà á, wọ́n ti ní, wọ́n dẹ̀ ti ń ṣerú ẹ̀, wọ́n dẹ̀ ń ṣerú ẹ̀, ṣerú ẹ̀, ṣerú ẹ̀ náà. Ẹ rí i pé lọ́jọ́ kan báyìí, Sisi Alágbo ń fún ọmọ ẹ̀ lọ́yàn. Ẹ rí i pé ẹnjíníà yìí, ó dẹ̀ gbé, ó gbé kámẹ́rà sí ojú ọyàn ẹ̀. Ẹ rí bẹ́ẹ̀, gbogbo wa akànṣe báyìí gbà yẹn, akàndákẹ́, akàn ń wò. Àmọ́ pé wọ́n ní oríṣiríṣi fídíò tó ti ṣe. In fact, Engineer Kora's phone is full of porn of himself and several women. I'm talking, wọ́n gbé information yẹn wá fún mi ni. Tẹ́ ẹ bá mú fóònù ẹ̀ lónìí, ẹ rí ó kéré jù 150 sex videos tó ṣe with different women, with different women. Òun ló dẹ̀ máa fi blackmail wọn ni. Òun ló fi blackmail Ẹniọlá tí Ẹniọlá fi fẹ́, tí wọ́n fi ṣe wedding àpàpàǹdodo. Ṣe rí ibi tí wọ́n ti ń dọ̀bálẹ̀? Ṣe rí fídíò akọni pé wọ́n jọwọ́ ṣan náà ni wọ́n jọwọ́ ṣan, wọ́n jọ. Èmi ò rí fídíò ibi tó ti ń dọ̀bálẹ̀, tó ti tálága àdúrà, tálága àjókòó, tó ti ṣe, tó ti ń bá wọn ṣe. Èmi ò rí o. Tó bá wà, ẹ jẹ́ ká rí. But mo mọ̀ pé ó kó àṣọ ọmọ yẹn ìyẹn náà òde orí ẹ̀ òde pé nítorí pé òun náà ń kọ́ ó love rough sex, but that is their private life. But why bring it on the public domain and why advertise ipò lágbo threesome? Ìwọ tó fẹ́ kọ́kọ́ ẹ máa ṣe threesome fún ẹ, kìkìnì kan kìnìkan kan, ṣé yẹn jẹ́ nǹkan tó fi advertise? Ṣé yẹn jẹ́ nǹkan tí wọ́n ń promote láàárín àwọn elite society? So ẹ pàdé mi nírọ̀lẹ́ níbi tí a ti máa máa yọ̀nà náà ẹ̀. Àwọn nǹkan tá a máa máa yọ̀nà náà ni pé irú disease àti infection wo ló máa ní white patches ní okó? Secondly, okó tó súpọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló fà á tó fi súpọ̀? Thirdly, àwọn obìnrin tí àwọn ọkùnrin tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n tí wọ́n níyàwó nínú ilé, advice wo lè fẹ́ ká fún wọn ẹ̀? Àti pé ṣó dáa ká máa gbé nudity wa síta gẹ́gẹ́ bí obìnrin àti gẹ́gẹ́ bí ọkùnrin?